Hallelujah. Bàbá aláàánú sọ̀rọ̀ sáyé mi. Ọlọ́run mi aláàánú sọ̀rọ̀ sáyé mi o. Sọ̀rọ̀ sáyé mi, má má jẹ́ ń gbàgbànú àdúrà. Ọlọ́run mi sọ̀rọ̀ o. Sọ̀rọ̀ o, bàbá mi sọ̀rọ̀. Ee, Ọlọ́run wa sọ̀rọ̀ sáyé mi. Ah. Bàbá aláàánú sọ̀rọ̀ sáyé mi. Sọ̀rọ̀ sáyé mi, má má jẹ́ ń gbàgbànú àdúrà. Olúwa sọ̀rọ̀ o. Ó sọ̀rọ̀ fẹ́gun gbígbẹ́, ó máa dìye. Ìwọ ló sọ̀rọ̀ fún ìjì lọ́jọ́sí tó dákẹ́ rọ́rọ́. Ah, ó sọ̀rọ̀ fókù ọjọ́ 4, ó padà dáyé. Bàbá o, sọ̀rọ̀ síṣẹ́ mi, dádì sọ̀rọ̀ sáyé mi. Sọ̀rọ̀ sáyé mi, dádì sọ̀rọ̀ sígbéyàwó mi. Sọ̀rọ̀ káyé mi kó gba ìtura o, Ọlọ́run sọ̀rọ̀ o. Mo fẹ́ kó o sọ́dàdúrà. Olúwa sọ̀rọ̀ sí ayé mi kí ayé mi ó gba ìtura. Olúwa bá ayé mi sọ̀rọ̀. Sọ̀rọ̀ sínú ayé mi kí ìtura ó dé bá mi. Ibo gangan lára ti ń ni mí? Ta ló sọra rẹ̀ di ìnira nínú ìṣẹ̀dá mi? Olúwa sọ̀rọ̀ kí n bọ́. Aṣẹ̀dá, ó yá sọ̀rọ̀, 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 sọ̀rọ̀. Olúwa sọ̀rọ̀. Mo fẹ́ bọ́ ní oko ìnira. Mo fẹ́ bọ́ ní oko ṣeéṣeéṣe wọn ló wà á dùn òkè she can work. Ah, ó ń ṣiṣẹ́ ṣùgbọ́n àrí result. Àwọn kan ò ṣiṣẹ́ tó mi. Wọ́n ń dán jù mí lọ. Olúwa dìde. Jẹ́ kí àánú sọ̀rọ̀. Bàbá aláàánú, ó yá sọ̀rọ̀, sọ̀rọ̀ fún ìṣẹ̀dá mi. Sọ̀rọ̀ kí ayé mi ó bọ́ lọ́wọ́ ìdè àti ìnira. Sọ̀rọ̀ kí ayé mi ó bọ́ lọ́wọ́ ogun. Jésù Olúwa wa, mo sọ fún ẹni tó ṣàmẹ́, tó ní ìgbàgbọ́ tí mo ní, tí ìwọ náà lè ṣàmẹ́, tó tún máa fi bá mi jọ̀ ọ́ ránṣẹ́ sí èèyàn kan lórúkọ Jésù. Olúwa sọ̀rọ̀ sáyé mi àti ẹ̀. Ọ̀rọ̀ tá a máa fi bọ́ lọ́wọ́ ogun, ọ̀rọ̀ tí ìjì ayé wa máa fi dákẹ́, tóun tó gbé kalẹ̀ yẹn máa fi ta wàràwàrà lórúkọ Jésù. Olúwa sọ ọ́ ní àárọ̀ yìí. Ọ̀rọ̀ tí Olúwa máa sọ sínú ayé mi àti rẹ, tí gbogbo èèyàn máa fi mọ̀ pa ní Ọlọ́run àrílí àbàṣẹ́ńdókòwò sínú lórúkọ Jésù. Olúwa sọ ọ́ láàárọ̀ yìí, ayé rẹ̀ bọ́ lọ́wọ́ ogun. Ẹni gbógun tì ọ́, ọ̀run nà lẹ́gbàá. Ẹni sọ wípé ò ní jẹ́ èèyàn láyé, ẹni tí ìṣẹ̀dá rẹ̀ tako ìgbédìde rẹ̀ lónìí, kó rí ìbínú Ọlọ́run lónìí lórúkọ Jésù, kó rí ìbínú Ọlọ́run lónìí. Ó yá bọ́ lọ́wọ́ ogun. Ìwọ gángan ní ẹ̀rí kan lórúkọ Jésù. Olóore àti aláàánú wá ayé rẹ̀ kan lọ gbégbá ọpẹ́. Jésù Olúwa wa, àmín. Jẹ́ àjọ gbàdúrà. Prayer máa bẹ̀rẹ̀ láago 1 òru òní títí tá a máa fi parí àwẹ̀ yìí ni. Mo fẹ́ ká jọ gbàdúrà lórúkọ Jésù, wàá dẹ̀ gbégbá ọpẹ́ títí oṣù yìí yóò fi parí. Àdúrà òru ní aago 12 sí aago 1.